Ẹ káàsán láti ọ̀dọ̀ wa, bí ẹ kúrọ̀lẹ́ dẹ̀ ni. I greet you all according to your time zone. Yeah, ẹ rí àwọn picture mẹ́fà tá a fi síbẹ̀ yẹn. Àbí márùn-ún, àfi picture Ìyábọ̀ Òjó, picture Ṣeun Kútí, Very Dark Man, Obi Cubana and Paulo. Gbogbo wọn la máa sọ̀rọ̀ lé lórí. First of all, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ understand irú show táwa máa ń ṣe. Most of my show, ó máa ń base lórí no, mo máa ń wo àwọn show mi politically ni. Kò yé yín? Most of my show, mo máa ń wò wọ́n politically ni, mo máa ń fojú politics wò wọ́n. Mo dẹ̀ tún máa analyse àwọn ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. Kò yé yín? Kò ń ṣe hate on anybody, gbéyàn kankan wálẹ̀ àbí ká sọ pé a kàn fẹ́ dọ̀tí èèyàn. No, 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 no. A máa ń wo nǹkan politically, a dẹ̀ máa ń wò ó pé tíyàn bá fẹ́ cheat èèyàn unnecessarily, tí wọ́n bá fẹ́ cheat èèyàn unnecessarily, a bá tún sọ̀rọ̀ lórí àwọn nǹkan yẹn. First of all, máa bẹ̀rẹ̀ lórí Obi Cubana. Obi Cubana wá jáde ńsìn, ó wá pé òun put to peace. It's alright láti put to peace, but what is the reason tí kò ṣe rò ó wípé peace ló yẹ kóun put kó tó di pé máa tó fi kọ́kọ́ jáde, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun fẹ́ insult èèyàn? Ṣé ó ń really put to peace ni, àbí torí pé ó rí pé apá òun jábọ́? Because ẹ rí pé kò ń ṣe that is ọ̀rọ̀ tútù tí Obi Cubana wá ń sọ ń sìn, kò ń ṣòun nìkan ló ń sọ̀rọ̀ tútù. Gbogbo àwọn Ìgbò tó ń kọ́ jáde, tó ń kóra wọn jáde bíi sardines nígbà tọ́rọ̀ Very Dark Man fi bẹ̀rẹ̀ yìí, ẹ rí i pé gbogbo wọn náà ti kó gbá wọlé, gbogbo wọn náà ti wá ń sọ something else nísìn. Ìyábọ̀ Òjó náà jáde, maybe because àwọn èèyàn ti ń sọ, I don't want to say me, tó pé àwọn èèyàn ti ń sọ sí pé òun tọrọ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n pé kò sọ̀rọ̀. So why are people coming out for because of pretending to be fighting for Ìyábọ̀ Òjó? Could it be that they are fighting for Ìyábọ̀ Òjó or they are just pretending? Ṣé mo pa sọ lórí ètò wa? Mo believe pé maybe one of the reasons nìyẹn tí Ìyábọ̀ Òjó fi jáde, because a mọ̀ pé ìyá tó wà ní Ireland yìí, ó máa ń wo ètò wa dáadáa, ó dẹ̀ máa ń contact Ìyábọ̀ Òjó dáadáa. Kò yẹ yín sìn? So that was the reason tí Ìyábọ̀ Òjó fi jáde, tó wá tóun náà wá ṣe show. Show tí Ìyábọ̀ Òjó ṣe yẹn, a máa listen sí díẹ̀ nú ẹ̀, á dẹ̀ fẹ́ béèrè àwọn questions kankan lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Á dẹ̀ tó wá advice Ìyábọ̀ Òjó pé tí ọwọ́ ò bá sí ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, tí kò bá mọ nǹkan burúkú kan nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, kó ṣọ́ ara ẹ̀ pẹ̀lú Polo. Kí Ìyábọ̀ Òjó kó ṣọ́ ara ẹ̀ pẹ̀lú Polo. If not, àwọn Yíbò máa lo Ìyábọ̀ Òjó, wọ́n á mú bí ọsàn, wọ́n á dẹ̀ sọnù. Ìyá jàbájábọ̀ òbò, tẹ bá wà ń bí, ẹ bá wa sọ fún Ìyábọ̀ Òjó wípé tí kò bá mọ nǹkan tó ń ṣe pẹ̀lú Polo, Polo á use ẹ̀, á dẹ̀ sọ di ẹni yẹpẹrẹ. A mọ̀ pé gbogbo percentage Yorùbá tó wà lára Ìyábọ̀ Òjó ò ju 10% lọ. Kò yé yín? Percentage gbogbo Yorùbá tó wà lára Ìyábọ̀ Òjó ò ju 10%. The remaining 90% or so, Igbo ni. We know that. But tí yóò bá mọ nǹkan, tí kò bá ṣọ́ ara ẹ̀ ní ọ̀dọ̀ Polo tó jẹ́ head of their cabal o, wọ́n máa lò ó nílò omi òjò, wọ́n máa fún wọn san Ìyábọ̀ Òjó, wọ́n á dẹ̀ wá sọ Ìyábọ̀ Òjó dànù. So he has to be careful pẹ̀lú gbogbo gàràgàrà tó ń ṣe, because ó act nísìnyí bíi pé òun wà above board, òun ní àwọn èèyàn lẹ́yìn. Ṣé ní gbogbo àwọn Polo, Obi Cubana tí àwọn èèyàn ń wò like ẹgbẹ́ yá, wọ́n ṣe kíní, wọ́n lágbára ní ìgboro, wọ́n ṣe kíní yìí, policy kan lásán báyìí, policy ẹyọ kan ló máa sọ wọ́n di èèyàn yẹ̀yẹ́. Policy kan òun ló máa sọ wọ́n di èèyàn yẹ̀yẹ́. Obi Cubana ń put to peace. It is good to put peace, but did Obi Cubana not know what they call peace before he came out and throw stone? Obi Cubana does not know that when you live in a glass house, you don't throw stone? Ṣé kò mọ̀ yẹn? Ó wá jáde, wá fẹ́ máa sọ pé òun ṣe kíní kan kíní kan. Àwọn followers ẹ̀, àwọn náà wá ń sọ fún wa ń sìn pé èèyàn kan ò lè hàn bí Very Dark Man dá kó pe orúkọ Obi Cubana. Obi Cubana náà ò pe orúkọ Very Dark Man, so there is no reason tí Very Dark Man ṣe máa pe Orúkọ Obi Cubana. Àwọn méjèèjì ti mọ̀ pé ara wọn ni wọ́n ju òkú sí. So Obi Cubana, something tó yẹ kó fi ṣe àkọ́kọ́, òun ló wá fi ń ṣe ìgbẹ̀yìn. Ẹ ti rí pé most of these people, wọ́n kàn lówó ni, wọ́n ní ọpọlọ. And I'm still insisting wípé nǹkan míì ló gbé Obi Cubana jáde, nǹkan míì òun ló gbé Obi Cubana jáde. Ẹ jẹ́ kí n tún address àwọn Ìyábọ̀, àwọn àǹtí Ìyábọ̀ Òjó àti àwọn kan tí wọ́n ń bá sọ̀rọ̀ wípé Very Dark Man was not trained. Ìyábọ̀ Òjó, do you understand what it means by somebody is not well trained? Do you actually understand what it means tó bá sọ pé èèyàn kan o kò wà well trained? All the people that are supporting you that are saying wípé Very Dark Man was not well trained, that was why he was insulting you. Do they actually understand what it means wípé èèyàn kan ò wà well trained? Tí wọ́n bá wà well trained ni, tó bá rí pé èèyàn kan sọ̀rọ̀ sí ẹ, why did you not get in contact with the mother of that person and discuss woman to woman with that person? Let's assume you cannot do that. Let's look again into that word. Somebody is not well trained. You train your children very well, but ìwọ lè máa lọ, o lè máa, àwọn ọmọ ẹ lè lọ sí ọ̀dọ̀ ẹni tó ń tagbó, tó ń mugbó, ẹ̀dẹ̀ lọ ń mugbó, bẹ̀rẹ̀ tún bẹ̀rẹ̀ sí ìyá àtọmọ tún bá èèyàn kan bá ọmọ kan, bá ọkùnrin kan sùn. Does that look like somebody that is well trained herself or have trained her children to know what is right and what is wrong? Because that is the only thing you people see, you people are using to attack Very Dark Man, that he is not well trained. But you that was well trained, you that you train your children very well, how come your children are going to Naira Marley? Because you said it. Ipò lọ lè sí igbó fún àwọn ọmọ ẹ. How come your well-trained children go to an addict house, according to you, went to an addict house and start to lace igbó and be smoking igbó, and you are saying that somebody is not well trained? Have you seen Very Dark Man smoking igbó before? I'm just asking you. I think your people should know how to defend you if they want to defend you. You yourself, you are not well trained, because we were here when you insulted Baba Olofana. We were here when you insulted people old enough to be your dad. Your children are not well trained because you told us yourself how your kids went to Naira Marley's house and be lacing Igbo for themselves. Torí the only thing tèmi rí tí ẹ fi ń yàbù bọ̀bọ̀ yẹn nìyẹn pé the mother did not do a good job. He is not well trained. That is the only thing. So you have no any other. And this word that you are saying wípé bọ̀bọ̀ yìí bú ẹ, that you o ọkùnrin kan o, ó bá ẹ̀yin méjì wà tọ́mú ẹ sùn o. This guy is not the first person that made that statement for real o. He was not the person that made that statement. He was not the first person o. Òun kọ́ ló kọ́kọ́ sọ o. Tó bá listen sí gbogbo àwọn orin tí ọmọ Mohbad náà ti ń kọ, ọmọ yẹn náà ti ń insinuate ẹ o nínú àwọn orin ẹ o. Àwọn ọmọ yẹn insinuate nínú àwọn orin ẹ. Ó ta sí ẹ, ó ta sí Tonto Dikeh. Ọmọ yẹn gan ló kọ́kọ́ pe group yín yẹn ní Ṣẹpẹtẹ́rì group. Ọmọ yẹn ló kọ́kọ́ pe group yín ní Ṣẹpẹtẹ́rì group. Because now you are asking Very Dark Man to bring a proof where somebody slept with you and your daughter. This guy was not the first person that said it. I have also heard, I've watched show tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe tó dẹ̀ insinuate wípé nǹkan yẹn ṣẹlẹ̀. Why are you not attacking Kẹ́mi Olúnlọ́yọ̀? Why are you attacking this one? Very Dark. Why are you attacking Very Dark Man? Why are you not attacking Kẹ́mi Olúnlọ́yọ̀? You have made a mistake. People make mistake. Especially we women, we make mistake. But the way you are dragging this thing, the way you are dragging this thing, even the things tó worse ju èyí tí wọ́n fi ń bú ẹ̀ yìí, tí o bá ṣọ́ra, ó máa yọ jáde. Ó máa yọ jáde.
Ó ń sọ pé wọ́n train èèyàn. Ìyábọ̀ Òjó, the show that you did, show tó ṣe tí o jòkó sórí chair tí o ń sọ̀rọ̀, tó ń attack Ṣeun Kútì, tó ń sọ̀rọ̀ sí Ṣeun Kútì yẹn, wo bí o ṣe jòkó sí orí àga yẹn. You didn't sit like a woman. You didn't sit like a well-trained obìnrin. You didn't sit like that. You sat like o fẹ́ show shape òbò ẹ. Ìyábọ̀ Òjó, ó jòkó bí ẹni tó fẹ́ show shape òbò ẹ. Obìnrin ò kí ń jòkó bẹ́ẹ̀ yẹn. Woman no dey sit down like that. So you yourself that is attacking somebody, that somebody is not well trained, you are also not well trained. Your kids are also not well trained. Your kids are not well trained. And now, the real justice for Mohbad, I think it will come out now. And people will see what people are forgotten, because people are beginning to forget that guy. Ó fẹ́ dàbí pé nǹkan yẹn tún fẹ́ wá wúyọ nísìnyí. A máa wá wo, a máa wá mọ nǹkan tó really ṣẹlẹ̀ sí Mohbad yẹn, because already ó ti ń sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ó ti ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ kí Paulo lọ lò ẹ́, tó bá jẹ́ kí Paulo lò ẹ́, because ọ̀dọ̀ Ṣeun Kútì tó ń lọ yẹn, me, I want to even to say, when I look at Ṣeun Kuti politically, I believe Ṣeun Kuti even have more, more, more things to spill than Very Dark Man. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Ṣeun Kútì ní mọ̀ lọ́wọ́, ó ní mọ̀ lẹ́nu ju Very Dark Man lọ. A rí gbogbo nǹkan tí Tony Nnadi fẹ́ fi Ṣeun Kútì ṣe ń gbà yẹn. A dẹ̀ mọ̀ pé wọ́n máa, they will say something. Ṣé o mọ̀ pé Ṣeun Kútì ti ń sọ fún ẹ ń sìn pé nǹkan tí ó ṣẹlẹ̀ tí ẹ fi gbé justice for Mohbad jáde yẹn, wípé kò kí ń ṣe justice for Mohbad lẹ́ ń ṣe? Bobby J, welcome. Òṣìyẹmí Adébùkọ́lá, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lákì, ẹ káàbọ̀. So that side of that Ṣeun Kútì that you are going to, ó máa jẹgba, ó máa jẹgba, because àwa mọ̀ pé gbogbo òṣì tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń ṣe towards 2027 ni, ẹ̀ ń ṣe for 2027 ni. So you need to be careful gidi, you need to be careful. Àwọn Ìgbò máa lò ẹ́, wọ́n á sọ ẹ́ dànù, wọ́n á lò ẹ́, wọ́n á sọ ẹ́. Already gan sẹ̀, mo ti rí pé o wà exhausted gidi. O look so exhausted. Why wouldn't you even look exhausted? Why wouldn't you look exhausted? Wàhálà, o ti kó wàhálà sórí ẹ jù. Wọ́n ṣàfẹ́ lò ẹ́ kó bà Yorùbá music industry jẹ́ ṣá. Nísìnyí, a ti tún gbọ́ wípé tó bá ti ṣe movie o, ìwọ ló máa ń ba movie jẹ́ fún wọn. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? Tó bá ti ṣe movie síta, movie yẹn, wọn ò tí ì rí half owó tó fi ṣe movie wọn o, wàá ti lọ gbé sórí page ẹ, àwọn èèyàn á ti wò ó tán. So how do you want them to sell? Àwọn kan ṣe láwọn ò ní porúkọ ẹ̀, but kò sí, wọn ò ní choice, wọ́n máa porúkọ ẹ dandan dandan ni. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká kọ́kọ́ listen sí show tí sister wa yìí tí wọ́n ṣe, Mrs àbí Miss dẹ̀ ni wọ́n, Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, tó fi ti kọ́kọ́ sọ fún ẹ, tó pù tiẹ̀ sí ẹ wípé kí o wá búra ṣépè sí ẹ. Jẹ́ àgbọ̀, ẹ̀yin ẹ gbọ́ fúnra ara yín bíbá yìí.
I have four questions for Iyabo Ojo and Wunmi, Mohbad's wife. Question number one, Auntie Ode. Iyabo, ṣo dó Naira Marley ní Marlian House pẹ̀lú ọmọ ẹ̀ Priscilla? Ṣé gbogbo yín lè ṣe threesome, yes or no?
Ṣe gbọ́ nǹkan tí àǹtí yẹn sọ, tí woman yẹn sọ? Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní ṣé odó Naira Marley wà àti ọmọ ẹ̀ṣẹ̀ ṣe threesome nílé Naira Marley? Ó ní kó wá sọ̀rọ̀ sí, kó wá ṣépè sí. Ó ní kó wá ṣépè sí. So the question now is that why are you now attacking Very Dark Man for that comment, but òun bá lady tó ń sọ̀rọ̀ yìí, òun bá rẹ́rìn? Obìnrin lèmi náà o. Tíyàn bá sọ nǹkan tí èèyàn ṣe ẹ́, tí èèyàn bá sọ nǹkan tí èèyàn ṣe, tí èèyàn dẹ̀ ń try láti gbàgbé, tí èèyàn bá wá rán èèyàn létí nǹkan yẹn, ó máa ń dùn yàn gan. Ó tẹ̀ máa ń ṣẹlẹ̀ sí obìnrin àbọ̀ àti ọkùnrin, ó máa ń ṣẹlẹ̀ sí human being.
So when this lady asks you this question, when she put this to you, why did you not arrest her? Why were you not mad at her? Ó ti ṣe nǹkan burúkú, ó ti regret ẹ̀, which we see in you pé ó ti regret ẹ̀. Kò yẹ ń sìn. Ìwọ nìkan kọ́ ló máa kọ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But why are you allowing these foolish people to use you? Why are you allowing them to use you? Why tó ṣe fẹ́ tẹ́rẹ̀? Àti tún rí àwọn kan náà tó ń jáde tó ń sọ pé tí ò bá ń ṣe Very Dark Man, kò sí nǹkan tó máa mọ̀ ẹ́. Wo bọ́n ṣe ń yẹpẹrẹ Ìyábọ̀ Òjó. Ó ní tí kò bá ń ṣe Very Dark Man pé kò síyàn tó máa mọ̀ ẹ́. Instead tí Paulo tó máa show love in a loving way, tó máa put the ring on you, nísìnyí ó lọ ra ring, ó ń fi ring sí fuck finger ẹ, ó ń fi ring sọ́wọ́ ara ẹ. Instead tí bàbá jẹgẹjẹgẹ ṣe tó máa ra ring fún ẹ, tó máa gbé ẹ níyàwó, at least you've been dating for more than 2 years now. Instead tó máa ra ring fún ẹ, ìjà tí ò make sense, òun ni ó ń ṣe, ó ń wọ́ àwọn èrò sórí ẹ so that wàá lè di ẹni yẹpẹrẹ. And you don't see it. You need to talk to yourself. You need to talk to yourself. Ó ń sọ lórí phone, lórí show yìí pé you have not started your own. If you start your own, the whole world will shake. What are you even feeling like? Kí ló ń feel like? What are you feeling like? Like you have that connection to the extent you can even knock the president on your head. Ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ síyàn, ẹ fẹ́ kíyàn sọ̀rọ̀ sí yín. Somebody will come on Facebook, somebody will come on social media and be looking for respect. I no understand. I don't understand. Even me wey I be edede, small small boys dey come here, they go yab me. So if anybody come out come yab you now, when you catch the person, you carry am go police station or you take them to court. You come on social media looking for respect. And una go come tell, una go come let us know say una get life. Anybody wey get life no go come social media come dey say respect na by force, by thunder, by fire. No. This is social media wey 10 years old go tell a pa of 70 say, "Epa, keep your mouth shut, don't talk to me like that." So you are Nigerians, you are coming on social media to look for respect. You all of una dey craze. You see that Seun Kuti side where you dey go, eh? All that gbemora, ó mọ gbemora, gbemoralism yẹn, Ìyábọ̀ Òjó, ó láì, ó mọ̀ ṣe dáadáa. Ẹni tí ò bá dẹ̀ lọ́pọlọ lọ fall fún ẹ, because even Seun gan sef, he dey over give you respect. I no even, he no even show say him be Seun Kuti. He dey over give you respect. You can't dey gbé Seun mọ́ra, eh, my father know your father, my shekini kan know your father. Now today nyash dey back. Because your father know him father, and that one come mean wetin? Mean say your baba jegejege supposed to dey control am, like say, you know, kó máa control ẹ anyhow. Nǹkan tó bá ti fẹ́ ṣe, wọ́n gbọ́dọ̀ bá ṣe ni, because your papa know him papa. If Paulo want to show love, eh, let him marry you. That is the love wey e fit show for you. Because me, I know say, no be only me sef, social media know say you are trying to get, you know, to get settled down. With wetin you do with Dino Melaye, we know that you are quenching to settle down. You call the boys 20, 20, I mean, you call the boy say na small boy. So you fit born am, you fit do this and this and that. How old is the one wey you and your daughter, when I say you and your daughter, then say no, me I no dey there. How old that one be? If this guy na politician, you go mind him age? You go mind him age? You no go sleep with am if you fit do threesome? You go mind him age? You are not even up to 50, but the way you are carrying yourself, you are carrying yourself as if you are that old. Ṣé mo ti sọ fún ẹ rí, mo ní ó dàbí pé nǹkan tí ó ṣe Àwọn ọmọ mi yín nígbà yẹn, ó dàbí pé nǹkan yẹn ti ń ta sí ọpọlọ yín. Aunty Iyabo, as everybody dey call you, because everybody dey call you Aunty Iyabo, Aunty Iyabo, you just think say you old pass your age. You are not even up to 50. You are not up to 50. So what is this nonsense about somebody where you fit born? Somebody where you fit born if you quick born. You want born at 12 years so that we go know say you quick born. 45 years. She's 45 years and she's acting like she's yeah. Me, I collect 11 years for your hand though. In August, I go collect 12 years for your hand. Bẹ́ẹ̀ ni. Tó ń ṣe bíi pé o ti darúgbó kan lọ títí. Here is from Madam Kemi. Here is from her. She said, "May you come swear. Wá ṣépè sí, wá búra sí. Did you do threesome in Naira Marley's house? Yes or no?" You didn't hear it first from this guy. And even if maybe this guy said it first, I don't know who said it first, though, but I know that the reason for you, I want to know the reason for you attacking this one, and you are overlooking wetin Madam Kemi talk. Dr. Kemi, sorry. You are overlooking what Dr. Kemi talk. You dey holla this one. You and your bobo, una dey holla this one. Obi Cubana, follow dey holla this one. P Square, follow dey holla this one. Shey una see say the thing don dey clear, dey come. Because somebody was telling me that, "Madam, everything is not about politics. Why are you talking about politics? When they say this thing, you join me with politics." Because the thing look politically, it looks politically connected now. I'm not gonna look the same scenario. All the people, all the obedient to them. All the obedient to them. Imagine Iyabo Ojo coming out to be saying somebody is insulting her. How you dey insult Asiwaju Bola Ahmed Tinubu? How you dey insult Sanwo-Olu? How you dey insult people wey senior you for industry where you dey? How many people don say make dem bring your head, Iyabo Ojo? How many people? Paulo no fit take insult. Obi Cubana no fit take insult. President Tinubu, when the insult was too much, wetin the baba talk? He say no dey look Facebook again, no dey look social media again. Say they curse the hell out of me. Na wetin the baba talk? Abeg, kí ló dé tẹ̀yin ò ṣe bí àwọn ti bàbá yẹn? Imagine Tinubu want to arrest people. People like you, Iyabo Ojo, you go suppose dey outside. You suppose dey galo, no be outside you suppose dey. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lẹ́nu ọ̀rọ̀ arábìnrin yìí.
Ó sùn pẹ̀lú ìyàtọ̀ mọ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ ká gbé sẹ́yìn.
I have four questions for Iyabo Ojo and Wunmi, Mohbad's wife. Question number one, Aunty Ode. Iyabo, ṣe dó Naira Marley ní Marlian House pẹ̀lú ọmọ ẹ̀ Priscilla? Ṣé gbogbo yín lè ṣe threesome, yes or no? Naira Marley tweet pé ó ń sùn pẹ̀lú ìyàtọ̀ ọmọ. Hmm? Ṣé o dó Naira Marley nínú Marlian House pẹ̀lú ọmọ ẹ̀ Priscilla? Answer the question. Ṣé bó pẹ̀lú charges VDM? Yes or no? Question number two. Ṣó fi kàyámátà gba ojú Paulo ọkọ ẹ̀ òbí òbí ń bím lọ́balọ́ba?
Ṣé ń gbọ́?
Yes or no? Ṣó ló kàyámátà láti gba ojú Paulo kó ba lè fall fún ẹ? Answer that question. Yes or no?
Ṣé ń gbọ́ o?
Number three. Ìyábọ̀, ṣé àwọn ọmọ ẹ ṣe drugs ní Marlian House, nitrous oxide, balloon, yes or no? Mo ní videos o. Ṣé àwọn ọmọ ẹ ṣe balloon ní Marlian House?
Ṣé ń gbọ́? Ẹni tó train àwọn ọmọ nìyẹn o.
Yes or no?
The woman that train, that know how to train children.
Gbàwo ló máa pẹ́ NDLEA? Wọ́n dúró díẹ̀ náà. Ṣé wọ́n lo drugs? Ṣé wọ́n fi balloon nínú Marlian House? Yes or no?
Question ni ẹni yẹn ń béèrè ṣá o.
Number four, Wunmi, girlfriend Mohbad, common law wife Mohbad. Wunmi, ṣọ́ ara ẹ̀, o lè deal pẹ̀lú mi. Ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀, sister ẹ pè mí tó ń ṣépè fún mi, màá release result, màá release audio yẹn, màá dẹ̀ strike him down with that audio. So má mess pẹ̀lú mi. Ìwọ àti àǹtí ọ̀dẹ̀ ti plan àbí? Ẹ ti ní new strategy. Gbogbo fans ti wọ page mi náà lórí Facebook. Facebook Kemi Talks. Wọ́n ní mo bully Mohbad to death.
O rò pé mi ò rántí nǹkan tó kọ tó ṣe DM sí Ìyábọ̀ Òjó tí DM leaks Gistlover. Don't mind that she bullied Mohbad to death. Mohbad tèmi ò mọ̀ in life. Èèyàn tèmi miss ní 3rd of September 2021 ní funeral bàbá Tiwa Savage. One time mo bá gbogbo Marlians ya fọ́tò, ó lóun ya fọ́tò pẹ̀lú mi. Mohbad ò like me now. Mo ti kọ gbogbo story yẹn, gbogbo nǹkan tó ṣe tí ò like me, tí ò trust me, gbogbo ẹ̀. Òun ni mo bully to death, àbí? When did I bully your man to death? You are a pathetic liar. Wunmi, you are a pathetic liar.
Ọ̀rọ̀ Wùnmí kọ́ la fẹ́ sọ, ẹ jẹ́ ká gbàgbé ìyẹn síbẹ̀ yẹn. Ẹ ṣáà ti gbọ́ nǹkan tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ. Ó ní kí Ìyábọ̀ Òjó kó wá clarify ara ẹ̀ pé ṣé kò ṣe threesome. So you can see that it is not only Very Dark Man that said that. Somebody else said the same thing. So the question now is, why is Iyabo Ojo attacking only one person, but laughing over what another person said? And it is the same thing they both said. Why is the thing paining her? Why is the thing paining her? If Iyabo Ojo wants to be stress-free, like, let me say the best therapy she can give herself concerning this matter, this case of threesome, is to come out and say the truth to clear herself, to free her mind. Was her daughter dating Naira Marley without her consent? Was she sleeping with Naira Marley when, and her daughter doing the same thing, but her daughter was keeping it from her? Irú nǹkan yẹn lè ṣẹlẹ̀. Irú nǹkan yẹn lè ṣẹlẹ̀. Ìyẹn ò mean pé oníṣìnà ni ẹ́, ìyẹn ò mean pé oníṣekúṣe ni ẹ́. But instead of you putting that anger on innocent people, the best thing will be you come out and explain how it happened. Because ó kọ́kọ́ try láti fi gbogbo nǹkan yẹn pa pé torí pé bọ̀bọ́ yẹn leak nǹkan yẹn síta. Torí pé Naira Marley leak nǹkan yẹn síta, according to what I think pé òun feel. Ó ní nínú ọkàn yẹn kí wọ́n pa, kí wọ́n gbọ́dọ̀ pa Naira Marley ni. Bọ́n ṣe ń ṣe nǹkan kan nìyẹn. Tyrant ló máa ń hùwà bẹ́ẹ̀ yẹn. Mistake lè wá from anywhere, mistake lè ṣẹlẹ̀. Ọmọ ìyá méjì gbà mí gan sẹ̀, wọn ò ní mọ̀ pé lágbáyà báyìí ti ń bá lágbáyà báyìí sùn o. Ọkùnrin kan á dẹ̀ bá àwọn méjèèjì sùn. Ìgbà míì ẹni tí ìyá ń fẹ́ kò ní mọ̀, ọmọ yẹn ò ní mọ̀ pé ẹni yìí ò ń fẹ́ ìyá òun o. Nǹkan ìbáṣepọ̀ á dẹ̀ á happen láàrin yẹn. Ó máa ń ṣẹlẹ̀. But torí pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, ṣé ó wá fẹ́ pa gbogbo ayé ni torí pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ? Like bí ẹ ṣe ń gbé bọ̀bọ́ yìí lọ sí prison all the time, gbé lọ sí detention all the time, tó bá lọ kú síbẹ̀ ńkọ́? Àbí ṣé nǹkan dáadáa ni? You are the first person that took Dr. Kemi Olunloyo lọ sí prison. You are the same person that took Baba Ìjẹ̀ṣà to prison. Ó tún gang up pé kí wọ́n pa Naira Marley. Then this one again. Are you the only one? Because you are denying it wípé ọwọ́ ẹ̀ ò sí ńbẹ̀. But a mọ̀ pé anything tọwọ́ tó ń tó díkẹ́ bá ti wọ̀, ọwọ́ ẹ̀ ti wà, ọwọ́ ẹ̀ wà ńbẹ̀. Anything tí ọwọ́ Paulo bá ti wà, ọwọ́ ẹ̀ wà ńbẹ̀. Anything tí ọwọ́ anybody tó bá ti súnmọ́ Paulo bá wà ńbẹ̀, your hand is there. Your hand is there. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Ẹ fẹ́ bà Nàìjíríà, ẹ fẹ́ bà Yorùbá music industry jẹ́, ẹ ti bà Yorùbá movie industry jẹ́. So after you've destroyed all that other things now, you want to begin to buy our people. You want begin to dey pa wàá dẹ̀ wàá máa fi òṣì ọ̀rọ̀ yẹn kó wa jẹ́ pé ẹ bàbá ẹ ó fẹ́ máa porúkọ bàbá ẹ pé Yorùbá tọkàntọkàn ni ẹ, ọmọ Yorùbá ni ẹ, wọ́n kàn fẹ́ máa bà ẹ́ jẹ́ pé òkú ń ṣe Yorùbá ni. Irọ́ ni, ẹnu ẹ ló fi sọ. The blood of Yorùbá in you is not even up to 10% tí mo pè yẹn. The blood of Yoruba in you is not up to that 10%. Ẹnu ẹ ló fi sọ.
Tó bá dẹ̀ máa wo DNA ẹ gan, tó bá máa wo DNA ẹ, irú yìí tí wà àti tẹ́ ti ń ṣe threesome yìí, ta ló mọ̀ bóyá àwọn mummy gan sef, bóyá daddy ni wọ́n bí ẹ fún? Who knows? Who knows? Tó ṣe wá pẹ̀ sọ́dọ̀ àwọn Ìgbò bíi pé nǹkan míì wá bẹ́ẹ̀, and you didn't grow up there. You didn't grow up there. You made all your money in that Lagos. You made all your money in Yoruba land. Why can you not support Yoruba for one minute? You are against Asiwaju candidacy. You want to destroy the Yoruba music industry. You have already destroyed the Yoruba movie industry. Kí ló dé? Ìwọ nìkan. Táwọn ọmọ Yorùbá bá ṣe movie síta, ìwọ ló máa kọ́kọ́ gbé, wàá lọ máa kọ́ tiẹ̀ sí orí blog yẹ. Ò ń dá wọn gbèsè. Now ẹ fẹ́ pa bọ̀bọ̀ yìí because kò dance sí music yín láti kẹ́ lè lò fún 2027, kẹ́ lè lò láti fi balẹ̀ Yorùbá jẹ́. Kò dance sí music yín. Nǹkan tó máa mú Obi Cubana jáde, nǹkan tó máa mú Paulo jáde, tó máa mú gbogbo àwọn àti àwọn tí wọ́n sì ń hide sábẹ́, àwọn P Square and co, àwọn Kanayo o Kanayo and co, all those people that are still hiding under, nǹkan tó máa mú tó máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, eh? It is because of this government. It is politically connected. It is politically connected. Ṣé bí bàbá yìí náà ni ó wá expose yín tí ọ̀dẹ̀ tó pe rẹ̀ ní Sam Cleve, tí yẹn wá bẹ̀rẹ̀ sí ní hálà tó ń sọ̀sọ̀kúsọ ń gbà? Ṣé bàbá yìí ló expose yín? Ṣé bọ́ ló expose yín? Irú bí bàbá yìí ṣe ń defend, àwọn kan ní kò defend pé Yorùbá hater ni kankan. Mi ò believe pé Yorùbá hater ni. Bó ṣe ń defend tí ó tó tú àṣírí yẹn gbà yẹn, ìwọ gangan, ìwọ Ìyábọ̀ Òjó tó súnmọ́ àwọn yámírì yìí, ìwọ iṣẹ́ tó yẹ kó máa ṣe òun lọmọ yẹn ń ṣe. Iṣẹ́ tó yẹ kó máa ṣe òun lọmọ yẹn ń ṣe. Paulo will use you and dump you. Paulo will use you and at the end of it, ó máa lọ fẹ́ ọmọ Yíbò bíi tiẹ̀ ni. So tell Polo that if Polo wants to show love to you, he should put the ring on it. Ẹ yẹ ká gbélé síta, ká gbé ti Kẹ́mi yìí lọ. Ẹ yẹ ká gbọ́ nǹkan tó tiẹ̀ gbé wa jáde gangan gan, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ á tẹ́tí sí i.
Come online and you cannot come online and accuse me of collecting money. For everything I did during Mohbad's case, I spent my hard-earned money.
Tẹ́ bá tún gbọ́ nǹkan tó ń sọ, tó ń accuse Very Dark Man yìí pé Very Dark Man accuse òun of coming online to collect money on Mohbad's kínní. Kẹ́mi náà sọ the same thing. Kẹ́mi sọ the same thing. And all that I spent my hard-earned money is not true. Because when these people went to that casket office, casket shop, we heard the owner of the casket yìí pé òun lòun máa gbé gbogbo owó yẹn san. So which money did you spend? Which money did you spend? Which money are you claiming that you spent? Which money? So you didn't spend no money. And you brought a politician that was promising to do a whole lot of things, a whole lot of things. So which money are you claiming that you spent? They purposely brought Iyabo Ojo out to do this show because they know that Seun Kuti is another basket mouth. Seun Kuti is somebody who also have some secrets in him, even more secrets than the Very Dark Man has. Reason tí wọ́n ṣe wá nìyẹn, kí Ìyábọ̀ Òjó kó wá lo kó wá ṣe emotional kínní, kó dẹ̀ tó wá ṣe bí pé òun threatening ní Ṣeun Kuti. Nǹkan méjì ló ṣe ń bẹ̀ yẹn. Àjọmọ́ra wa, bàbá ẹ ọ̀rẹ́ bàbá mi ni, ò ní lè fọ́ mi jẹ. Àti pé kó tún wá purọ́ mọ́ Ṣeun Kútì yìí pé Ṣeun Kútì ó ń deceive àwọn Nigerians ní, ẹ̀yin youth ẹ má listen sí i. Nǹkan tí tán gbégé yìí wá ṣe nìyẹn.
Kò dẹ̀ kò sí lórí alábàáhùn Paulo àti Obi Cubana, kò sí lórí àwọn méjèèjì yẹn àti àwọn ṣẹ̀wọ̀n kákọ̀sọ̀ wọn yẹn tóbi. Ìgbà tọ́rọ̀ yìí kọ́kọ́ jáde, many people that were talking, that came out to talk, were against Very Dark Man. Many people that came out, they were against Very Dark Man. All of a sudden, all the people that were against Very Dark Man, they turned because people like us have come out to tell people wípé this is politically connected. It is because this guy is not going on the errand. Wọ́n ti wá rí pé àwọn èèyàn ti wá, àwọn Yorùbá kan jáde fún. Èmi jáde fún. There is this lady in Manchester tóun náà jáde fún. Then Lizzy náà jáde fún. So they are seeing now wípé àwọn èèyàn ti ń jáde fún dáadáa. Òun ló fà á tẹ́ fi rí pé gbogbo àwọn tí wọ́n sọ pé Very Dark Man is a bad person, Very Dark Man has no respect, Very Dark Man, all of them now, they are now coming wípé wetin concern Polo, wetin concern Obi Cubana, because wọ́n ti rí pé ó ti fẹ́ máa jọ politics or no politics. Kò yẹ yín sìn. Ẹ tún gbọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lọ. Nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ̀rí tó ń fẹ́ máa sọ pé people should, ó fẹ́ máa indirectly máa sọ fáwọn èèyàn pé they should support the rich people, they should support the rich people. If the rich people are doing something good, everybody will support them. But on this case, it has nothing to do with somebody is rich or somebody is not rich. No, it has nothing to do with somebody is rich or somebody is not rich. If a rich person does something good, if poor people want to intimidate rich people or want to bully them because they are rich, we will talk about it. We will put it aright. Nǹkan táwa ń sọ kò ń ṣe pé maybe èèyàn kan rich àbí èèyàn kan poor. Nǹkan tá à ń sọ ni wípé ìkà ni yín, ìkà ni yín, oppressor ni yín. Nǹkan tá à ń sọ nìyẹn. Ìkà ni yín, oppressor ni yín. And Seun Kuti said in his show wípé ìgbà tíyàn kan pè mí, ò mọ, mi ò rántí èèyàn tó ló pè òun yẹn, bóyá Ìyábọ̀ Òjó ni àbí who. Ó lóun advice ẹni yẹn pé if this guy is doing something that you don't like, go and sue him. Kí ló dé tẹ́ ẹ̀ lè sue ẹ̀ tí ẹ̀ ń fi ọlọ́pàá intimidate ẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ lè sue ẹ̀ tó bá ṣe nǹkan tí ò dáa, tó bá sọ̀rọ̀ tẹ́ ẹ fi pé maybe ó wà like ìbanilórúkọ jẹ́? Ìwọ tó dẹ̀ ń sunkún pé wọ́n bà ẹ́ lórúkọ jẹ́, for heaven's sake, ìwọ tó ń sunkún pé wọ́n bà ẹ́ lórúkọ jẹ́, ìwọ gan bọ orúkọ Naira Marley jẹ́ náà. Ká ní pé Naira Marley wà nílé ńgbà tí Ìyábọ̀ Òjó jáde tó wá sọ gbogbo òṣì tó sọ yẹn, wọ́n máa lynch Naira Marley náà, wọ́n máa lynch bọ̀bọ́ yẹn náà. And àsìkò gbà tí bàbá tí woman yìí jáde, àwọn èèyàn ẹ rántí mọ́ ẹ pé even màmá Naira Marley ò jáde kó wá sọ̀rọ̀. Màmá Naira Marley ò jáde kó wá sọ̀rọ̀. Somehow they might, Ìyábọ̀ Òjó might even be planning pé tí wọ́n bá bá Naira Marley lé, kí wọ́n lọ mú màmá ẹ̀, kí wọ́n lynch ẹ̀. It could be to the extent ìyàwó Naira Marley dẹ̀ jáde, ó bẹ Ìyábọ̀ Òjó, ó bẹ Ìyábọ̀ Òjó that Ìyábọ̀ Òjó should please, wípé Ìyábọ̀ Òjó should please think about it. You have your own children, don't do this. Ọmọ yẹn jáde, ó bẹ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ò gbà. Tó bá yẹ pé tòótọ́ ni ó ṣe threesome, ẹjọ́ ta wá nìyẹn. Why are you putting it on people? Kí ló dé tẹ̀ ń put it on people? Ṣé èèyàn kan ló rán yín pé kẹ́ lọ ṣe threesome ni? Tó bá yẹ pé èèyàn míì ló ṣe threesome, ṣé Ìyábọ̀ Òjó ò ní fi búyàn yẹn ni? Ṣé kò ní fi búyàn yẹn ni? Ìwọ ń sọ pé guy yìí ó bà orúkọ tiẹ̀ jẹ́, ìwọ náà bà orúkọ Naira Marley jẹ́ náà. Ṣé Naira Marley máa ń fi ọlọ́pàá á máa wá ẹ everyday everyday pé kán lọ gbé ẹni? Ìwọ nìkan kọ́ dẹ̀ ló borúkọ Naira Marley jẹ́ o. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ gan borúkọ Naira Marley jẹ́. I think I still have the video. After this one, I will play that video in audio. He went to Daddy Freeze's shop, I mean platform. Ó dẹ̀ insinuate báyìí wípé ó dẹ̀ ń ba orúkọ Naira Marley jẹ́ ní orí platform Daddy Freeze. Ẹjọ́, did we see Naira Marley coming out to be attacking you?
If this baba does not want to marry you, Baba Polo, if he does not want to marry you, kò yẹ ń sìn. Naira Marley ti sọ, ó ní ṣé ewúrẹ́ ni àbí àgbò, kí lorúkọ ẹran yẹn? Ó ló like àwọn tí wọ́n ní ẹ̀jẹ̀ Yíbò, bóyá kó lọ fẹ́ yẹn, bóyá kó lọ fẹ́. Ẹ yẹ ká gbọ́ nǹkan tó ń sọ ń bí.
Seun Kuti, very long time. You may not know me, but I have known you. Because my father was a friend to your father.
Ṣe rí emotional kinní yẹn? Ṣe ti rí? Ó fẹ́ lo emotion bẹ́ẹ̀ yẹn. My father know your father, and so what?
Was a friend to your father, Seun Kuti. And I want to respond to you. Now, when this issue all started, I'm responding to you because I saw the live video you did recently about Polo tagging you. You understand?
A kí gbogbo ẹ̀yin tó wà lórí ètò, ẹ káàbọ̀.
I don't have any issue about him tagging you. But I have an issue with the way you mix your words and deceive people with your words.
Ṣẹgbọ́ Message tó fẹ́ fún àwọn èèyàn nìyẹn o. Ó fẹ́ fún àwọn èèyàn ní message yẹn pé ẹ má listen sí Seun Kuti o, he is a deceiver. Ẹ má listen sí Seun Kuti o, he is a manipulator. Nǹkan tó fẹ́ put sórí àwọn èèyàn nìyẹn. And Iyabo Ojo, you are not good at this. You are not good at this. You don't have issue with Seun Kuti, pé kó máa kó sọ̀rọ̀, kó reply ọkọ ẹ, boyfriend ẹ, o ní problem pẹ̀lú ẹ. But how do you know he was manipulating what? He was deceiving the people. How? As in how? As in how? Torí mi mo listen sí show Seun Kuti yẹn. Báwo ni Seun Kuti ṣe ń deceive àwọn èèyàn? Báwo ló ṣe ń deceive? Bó ṣe ọ̀rọ̀ tó sọ kí ló, báwo ló ṣe deceive àwọn èèyàn? Tó bá yáǹsì ẹ tó wá máa pariwo, ẹ tó ẹ máa pariwo wípé maybe wọ́n tú àṣírí yín. Àwa mọ gbogbo business tí Seun Kuti àti Tony Nnadi, tí Tony Nnadi gbé Seun Kuti lọ ṣe ń gbà yẹn. We saw everything. We saw everything, because the place you are going now, you think you can intimidate, you can manipulate, you can blackmail, you think you can just use emotion to shut somebody like Seun Kuti. You don't know that Seun Kuti basket mouth sef pass him papa one. You don't know. You don't know. Because already, Igbo people too have started attacking Seun Kuti. This other guy, Sam Clef, àbí kí lorúkọ ẹ̀, tí ó sọ fún Very Dark Man wípé kò kí ń ṣe justice for Mohbad làwọn ń ṣe o. Kí ló kọ àwọn kan òkú Mohbad? Politics ní nǹkan yìí o. Tinubu ò gbọdọ̀ wọlé o. The same Sam Clef ló tún attack Seun Kuti. So people who have been following you people since election time, wọ́n á mọ nǹkan tí ó ń go on. Wọ́n á mọ nǹkan tó kò dẹ̀ kò ókè kó yẹ pé ìwọ Ìyábọ̀ Òjó ni wọ́n ń lò. Wọ́n ti lo tó ń kí ló Adé tó ń lady tó ń pè Adé tó ń, wọ́n ti lò yẹn, lò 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 ìyẹn náà ti yára ẹ̀ brain nísìn. Ṣe rí pé ìyẹn jókòó jẹ́? Ìwọ ni o ò fẹ́ gbà. Ìwọ ló believe wípé o stubborn. If you see somebody, mama, you go slap am. I don't know what gives you that audacity that you can beat the woman gone safe. I don't know why you think you can beat that, you can beat a Very Dark Man, mama. I don't know. If you see am, you go slap am with this your hand where would they look? So don't come, you are the one that is deceiving the people, Iyabo Ojo. Don't come and manipulate anybody against anybody. You are a manipulator. You are a manipulator. If they call you a failed actress, are you not a failed actress? If you are not a failed actress, will you be picking people's show? Àwọn èèyàn á ṣe fídíò wọn, àmì wọn á ṣe movie wọn, wọn ò tí make half owó tó fi ṣe movie. Wàá ti lọ gbé àwọn movie, wàá ti lọ gbé sí page ẹ̀, wàá fi máa make owó. Ṣé o ò fail ló ń ṣe gbogbo nǹkan yẹn? O ò fail ló ń ṣe.
Owó tó yẹ kó fi máa jẹun, wàá fi máa gbé àwọn èèyàn lọ, wàá fi máa gbé èèyàn lọ court, wàá máa sọ fún wọn pé you have so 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 lawyer. Have you seen Ìyábọ̀ Òjó lawyers there? Have you seen how many lawyers you get? 1 million. Owó tó yẹ kó fi máa jẹun, wọ́n ní kó wá ṣépè sí. Ṣé o ò ṣe threesome? Ṣé o ò ṣe threesome? Ṣé o ò ṣe threesome? Kẹ́mi dẹ̀ lóun ní evidence. Ṣé o tún fẹ́ gbọ́? Kẹ́mi lóun ní evidence. Ìgbà tó bá ṣe tó bá ṣe ju rẹ̀ lọ́sìn, wọ́n á gbé evidence yẹn síta, àárí bó ṣe ń yàtà kó má yára ẹ̀ ń brain.
And I'm going to take everything one by one. I need you to listen to me, Sean. Listen very well to me. The last time that you came out to support Very Dark Man, that you made a video and you mentioned my name, I sent you a message. Remember, I sent you a message and I told you, I don't like this. I explained myself to you and I left it like that. So let me first start from Very Dark Man. You all call him an Activist, right?
Start from or start with?
For those of you that call him an activist.
He's not only an activist, a blogger too.
Why would one activist want to pull down another activist?
Ṣe rí pé Ìyábọ̀ Òjó yìí ó wicked gan. Why would an activist want to pull down another activist? Why would an actress, why would somebody in show business want to bring down another person in show business? Ìyábọ̀ Òjó, why would you want to put down Naira Marley? You see, what goes around comes around. Why would you want to bring down Naira Marley? Not only even bringing down Naira Marley, you wanted to buy Naira Marley, you and your boyfriend. Why would you do that? Ṣó ti rí pé ọ̀rọ̀ ò dùn lẹ́nu ìyá olè ẹ̀? Ọ̀rọ̀ ò dùn ní ẹnu ìyá olè ẹ̀. I saw this your video on Esabod Freedom Fighters page. If I look at that, if I look at how she plays all that pictures together, I will say she herself does not like what you are doing. Àwọn pictures tí wọ́n kó papọ̀ yẹn, wàá rí wípé ìwọ gan ẹni ìyá yẹn gan kò like nǹkan tó ń ṣe. Ó rí wípé ò kì í ṣe, ó rí pé ẹranko ni ẹ́, òun wà bí ẹranko. Tó bá ní brain láti fi lè, tó bá jẹ́ photographer, tó bá fẹ́ wo, tó bá mọ bí wọ́n ṣe máa báwọn photographer ṣe máa ń kó nǹkan papọ̀, wàá mọ̀ pé woman yẹn ń sọ fún ẹ ní pé ẹranko ni ẹ́. You are crying pé why will activists bring down activists? Why would you that is in show business want to bring down another person that is in show business? Ask yourself. So karma ló ń bẹ̀ fà.
Deceive people, manipulate people, defame people, confuse people, just to prove a point. We all came out to say, okay, we are fighting for justice for Mohbad. My fight for justice for Mohbad was different. The way the boy died, the way he was buried, the way he was bullied, that was my own fight for justice. Wanted to make sure that all the people that bullied him were being brought forward. Wanted to make sure that they investigate him, find out the cause of his death. And that was why we pleaded the government to exhume his body, to take whatever they wanted to take out, to check what was the cause of his death, so that they can start a proper investigation. And then was also to give him a befitting burial, to bury him properly well. That was my own call.
It's not true, Ìyábọ̀ Òjó. Irọ́ ló pa. Irọ́ òun ló pa. Cubana Chief Priest, ó pẹ̀lú àwọn tó rí bọ̀bọ̀ yẹn last. Bẹ́ẹ̀ ni, there is some tongue wagging wípé Davido Ah, team, ah, we don't really know what really happened. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ti Davido yẹn sẹ́gbẹ̀ẹ́, but there's no way we will not talk about it. But Cubana Chief Priest was one of the people that saw that guy last. So when that guy died, there is no way the family wouldn't have contacted Cubana Chief Priest. We heard that before the guy died, Davido sent money. Or immediately the guy died, Davido sent money. You understand? And you must have been contacted. Why did you not go there? Did the wife not tell you that wọ́n máa fẹ́ sin ọkọ mi o? Why did you not go there? Why did you not, you know, why were you not contacted? Was Davido not contacted? Was Obi Cubana Chief Priest not contacted? Was your boyfriend Polo not contacted? When the boy died? Kò possible pé kí one of gbogbo àwọn tí mo porúkọ yìí kọ́ má contact wọn. Kí wá ní reason tí wo ò ṣe sáré débẹ̀ bí wo ṣe sáré lọ sí ọ̀dọ̀ the other, ṣé DJ what tó ń pe bọ̀bọ̀ yẹn, bó ṣe sáré lọ sọ́dọ̀ bọ̀bọ̀ DJ something yẹn, ṣé kitchen àbí kitchen àbí nǹkan kan? Kí ló dé tí ẹ sáré débẹ̀? If truly you have love in you, the way you are portraying it now, the way you are making us believe now, the way you are deceiving the world now to believe, why did you not run there? DJ Splash, bẹ́ẹ̀ni, why did you not run there? So all what you are saying now just now is balderdash. It's balderdash. You just want people to feel wípé bí o ṣe ń ṣe tó wọn mọ̀ fún ẹ. O fẹ́ manipulate public ni. Nǹkan tó ń ṣe nìyẹn. O fẹ́ manipulate public ni. Because there is no one single evidence wípé Naira Marley bully bọ̀bọ̀ yẹn. There was no single evidence pé Naira Marley bully bọ̀bọ̀ yẹn. I saw an interview tí bọ̀bọ̀ yẹn ṣe, tí wọ́n ń bèrè àwọn Igbo, wọ́n put ẹ̀ sẹ́nu bọ̀bọ̀ yẹn pé àtìgbà tó ti ń kọ orin wípé this is the first time tí wọ́n gbé wá sí I mean, abroad. Ọmọ yẹn nínú kò kí ń ṣe the first time. Ó ní kò kí ń ṣe the first time tó ń wá. In that interview, the ọmọ ẹ rí i pé ọmọ yẹn, wọ́n fẹ́ manipulate ọmọ yẹn pé Paulo ní the best thing tó happen sí, but ọmọ yẹn já òṣì wọn yẹn. Ó ní irọ́ ni. Ó lóun ti wá alálùbáríkà ẹ jẹ́ káàbọ̀. Ó ní òun ti wá rí. Ó ní and this is ìgbà tó ń bẹ̀rẹ̀ lọ pé, but this is the best kinní kan, like pé kò enjoy life ẹ̀ rí. Body language ọmọ yẹn, ó dàbí pé ó ń sọ fún pa bẹ́ẹ̀ ń ṣe èrè tí ò bá ń ṣe wípé nǹkan tó ń ṣe òun tí òun fi tóun ò mọ reason tó ń ṣe kúrò lọ́dọ̀ Naira Marley gan. Ẹ lọ wo fídíò yẹn, tí n bá rí ijọ́ kan màá wá play ẹ̀. Gbogbo yìí tí Paulo wá ń pa irọ́ wípé bàbá yẹn sọ fún òun wípé òun ò lè dárìn, òun ò lè ṣe kan, irọ́ ni Paulo ń pa. Irọ́ ló ń pa. Irọ́ ni Paulo ń pa. Irọ́ ni Ìyábọ̀ Òjó ń pa. Ọmọ yẹn ló ti kọ́kọ́ pe group Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh ní Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Ọmọ yẹn ló ti kọ́kọ́ fi kọrin tó fi sọ̀rọ̀ sí wọn. So you can imagine tí Ìyábọ̀ Òjó bá fẹ́ tó bá lè máa ṣe báyìí sí àwọn tí wọ́n pè ní Ṣẹ̀pẹ̀tẹ̀rì àbí tí wọ́n sọ pé ó ṣe threesome. Who says wípé kò mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn? Who says? Àṣírí gbogbo yín tẹ wá ń di ikú ọmọ yẹn, àṣírí yín máa tú. Ò bá ìjẹ́ ìyàwó ẹ̀ ni o, ò bá ìjẹ́ bàbá ẹ̀ ni o, ò bá ìjẹ́ ìyá ẹ̀ ni o, ò bá ìjẹ́ àwọn àbúrò ẹ̀ ni o, àṣírí gbogbo yín sì máa tú. Àṣírí yín máa tú. Irọ́ òun ni Ìyábọ̀ Òjó ń pa lórí bíbá yìí. It's like Ìyábọ̀ Òjó ti ń rí pé karma is right at the door knocking. Karma is right at the door knocking. Who must you come out and do any explanation gan sef? Who needs your explanation? Who needs your explanation? Did we not see what happened? Up to this minute, tí àwọn èèyàn dẹ̀ ń sọ that Cubana Chief Priest yo, ó pẹ̀lú àwọn tó rí Mohbad last yo. Ẹ jọ̀ọ́, ẹ̀yin rí kí anybody máa gbé orúkọ Cubana Chief Priest kiri?
Ẹ rí kí anybody máa pe orúkọ Cubana Chief ní gbogbo àwọn tí wọ́n pariwo pé justice for Mohbad? Did you ever hear any of them tí wọ́n dẹ̀ tí wọ́n put ẹ̀ wípé no, let Cubana? Wọ́n ṣe ń pariwo, àwọn people yẹn kàn pariwo Cubana Chief, ẹ gbọ́ kí wọ́n pariwo máa yẹn? Àgbọ̀. Ìgbà tí Very Dark Man lóun máa spill this second time tó ń lọ arrest ẹ̀, àwọn wo ni wọ́n ní wọ́n arrest ẹ̀? Wọ́n tún ní ọlọ́pàá Yíbò ló tún arrest ẹ̀. Ṣé nǹkan yẹn, ṣé kò kí ń ẹ ẹ kò yẹ kó ti máa yé wa ni? Kò yẹ kó ti máa yé wa ni? Ọlọ́pàá Yíbò ló tún arrest ẹ̀ wípé ẹ wo ẹ̀sùn tí wọ́n fi kàn án, that ó expose ẹni tó fẹ́ jàyàn lólè. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ náà fi ń arrest èèyàn? Ẹ rí i pé kò kí ń ṣe nǹkan tí nǹkan yìí jọ ló. It's not what we are thinking, it's something else, it's something else. So emotional kìíní ló fún àwọn èèyàn àgbà ẹ gbọ́.
Now, in the course of doing this, obviously different people will have different opinions, different ideas, different views to the matter, which was okay. Your Very Dark Man had a right to have his own opinion. But what was the insult all about? So a young boy that if I was to give birth on time, will bet him, will sit in front of his camera like I'm sitting so, and be giving me instructions, and then I will be following him because I don't understand. When we started this, if he felt the need that we were not doing things right, he could have come out, he would have gone to the police, sat down with them, and lay all his ideas on the table. And then we will see, okay, the police listens to everybody. At that time, everybody could walk into the station and view their opinion on whatever it is. Why would you come on social media? You are trying to say something and then you are indirectly or directly insulting the people that are doing all their best to try to get justice for this boy.
Why did you take it as insult?
I will start. The first video.
Why did you take it as insult? Why would you take it as insult? Why would you take it as insult? If you think you tẹ́ bá rí i pé nǹkan tí ó accuse yín of yẹn pé ẹ ṣe, kí ló dé tó ń kan yín lára? Kí ló dé tó ń kan yín lára? The only thing you have to do is to be transparent. Ẹ act be irritant. Ẹ ní ẹ fẹ́ lọ ra pósí, ibi tẹ́ ti lọ ra pósí yẹn, ẹ tún ẹ ń ṣe bíi pé ẹ ń ṣẹ̀fẹ̀, ẹ ń ṣe bíi pé ẹ ń fi òkú bọ̀bọ́ yẹn ṣe yẹ̀yẹ́. Tonto Dikeh tún jáde, ó tún àtúndì gbogbo messages tó send sí ẹ Naira Marley wípé come back to Nigeria and go and carry your brother and bury him. Meanwhile, you people are planning, you people are saying pé ẹ ń ṣe ètò bọ́n ṣe máa bury ẹ̀. Think about that write-up that Tonto Dikeh wrote, to put out. Think about that compared to what people are doing. It all looked like mockery. Everybody saw it like you are mocking Iyabo, I mean, ọmọ tó kú yẹn. That is what it looks like. So if you believe that they were misinterpreting you or misleading the public, you should make everything, nǹkan gbogbo nǹkan tó ń ṣe, ó yẹ kó make clear, kó make clear, transparent ni. Is there something you are regretting? Ìyábọ̀ Òjó, because torí ó tún fẹ́ jọ yẹn náà. Are you regretting something? Are you saying that you've been used? Kẹ́mi Olúnlọ́yọ̀ ní ìwọ ló ń lo Paulo. I don't believe that yí pé ìwọ ló ń lo Paulo. Mo believe pé Paulo ń lo ìwọ ni, ìwọ gẹ́ yìí. Paulo ń lo Ìyábọ̀ Òjó ni. And this is the right time for Ìyábọ̀ Òjó to use her number 6. Àwọn Ìgbò máa lò, wọ́n máa lò ẹ́ ya, wọ́n máa lò ẹ́ kú ni, wọ́n máa lò ẹ́ pa ni. So if you are doing something good and the people you are doing things for are not appreciating it because they don't believe what you are doing, It is your own, gangan, it is your own to come out and make everything transparent. Was there a reason for you people to go to where they sell cups and start doing all those yeah, all those dancing and singing, all this rubbish you people are doing there as if you are happy that the boy died? Was there a reason for that? No, there was no reason for that. Do people need to, are people supposed to suspect that you are not doing it with your church mind? Yes, because you displayed that that they are talking about. Nǹkan tó display nìyẹn. Ṣé ó yẹ kẹ́ tún fídíò ìpẹ́fẹ́ lọ ra pósí ọmọ yẹn ni? Ó yẹ kẹ́ fídíò ẹ̀ ni? Ìyábọ̀ Òjó, I put it to you pé ìwọ ló rán Very Dark Man jáde kó wá béèrè DNA lọ́wọ́ Wùnmí. Ìwọ ló ṣe, ìwọ ló wà ń díẹ̀. I put it to you. This is not the first time of me saying it o. The first time when that DNA something came out, I said it. I said Iyabo Ojo was the one that sent Very Dark Man out to come and say what he said then. Iyabo Ojo and Very Dark Man and Tonto and kí lorúkọ wọn? Dr. Kemi, they were all in one group together. Iyabo Ojo, I put that to you. I put that to you. There is an atom of regret in what you displayed here. Ó ń regret nǹkan kan. Ó ń regret even ibi tó ti sọ pé bóyá bí bàbá jẹgẹjẹgẹ ṣe sọ̀rọ̀ sí ẹkíní kan kìnìkan, bóyá ó bí ẹnu tó ṣe fi ọwọ́ pa ọwọ́ báyẹn, ó ń sọ ní pé ẹ̀ báyìí orí gbogbo ẹ̀yin gbogbo yín ò pé, àti ìwọ jẹgẹjẹgẹ o àti ìwọ Very Dark Man o, orí yín ò pé. Nǹkan tó ṣe níbẹ̀ yẹn nìyẹn. You are regretting your involvement in that mess. Àṣírí dẹ̀ ṣì máa tú and we cannot wait. Nigerians can't wait. Àṣírí yín máa tú. 2027 is almost here. Àṣírí yín máa tú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, á máa mọ̀, á máa mọ̀. Ogun ọ̀run máa tì yín síra yín, tẹ máa jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
He ever did in September. He said, "I am not smart." Ṣé ìyá ẹ̀ ni kò smart? How would you feel when someone that is your child's range age, because anybody under 20 something years old, ò bá jẹ́ 29, ò bá jẹ́ 28, àwọn ọmọ mi 20s náà ni wọ́n, will come and be telling you you are not smart? If you look at the car, you will see that these people, then if you look at when you enter the house, you will see that this people. Now, do you think that I will be pursuing a case and I will not have asked the police people what is going on, who and who have been called, who and who have gone for statement, who and who has been arrested, who and who are they investigated? Do you think the police are? You think they don't know what they are doing?
You want to instigate the police now against the guy or what? Ọmọ àlè.
You're not doing anything with us. So you don't even know what we are doing.
Nobody knows what you guys are doing.
You know what? I took that same video and I sent it to the police people and said, "Please help me check this. Help me check this. Let me find out these boys again." Because I know they told me, but they said, I said, "Please, sir," which was the CP then. And I said, who is the AIG now? I said, "Please, sir, help me check again, just for clarity's sake." And I responded. I said, "Well, I will see to it that they've re-investigated them all again." Then you came up again, and then the next thing. Now, Seun, let me tell you something. Because the first time you did a video that you mentioned my name, you're supporting the very dark guy. You said you believe where you grew up from is yabis to yabis. If this one yab you, you yab them, and that's the end. There's a difference, Seun, between yabbing and defaming. You have to understand these things. Don't let's confuse the audience. There's a great day.
Iyabo Ojo, Iyabo Ojo, you still want to make it look you still want to message the public that they should not listen. They should stop listening to Seun Kuti because Seun Kuti is purposely bringing out wrong information. You lie there, Iyabo Ojo. You lie. So if you think that Very Dark Man defamed you, that he was not yabbing you, he defamed you. Therefore, he need to buy, he need to be paid. What do you call what you did to Naira Marley? Was that yabbing? Was that yabbing? Have you not defamed the leaders of this country by saying they destroy Nigeria? Meanwhile, you yourself, they are more people who destroy Nigeria by not paying your tax. You know they pay tax now. You know defame the people in government by saying pé na them destroy Nigeria. But you dey among people where they destroy Nigeria. So anybody wey just talk something wey no dey correct, like you collected money, they just allege that you do something. So the next thing be say they must go rotten for prison. Ah, wọ́n ti àwọn wèrè. They don carry us out, yo. Àwọn wèrè. They don carry us out, yo. Àbí? Hello, am I still there? Ẹ̀yin èèyàn. Am I still there?
25 prophets and
No. Ẹ dá wa lóhùn, ṣáṣì wà ń bẹ̀. I'm still seeing people there now. Am I still there? Ah, I no dey see myself o. Mò ń bọ̀. I no dey see myself again o. I'm here. Ah, mi ò ríra mi mọ́ o. Mẹ́ẹ̀mà ríra mi má kẹ́ kí ṣẹlẹ̀ àjọ o. Àjọ òye ni àti banẹ́. Ok, mo ti padà wá, mo ti ríra mi ń sìn.
Youth, the people that are watching us.
Mo ti ríra mi ń sìn.
There's a great people need to understand.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin èèyàn.
Between yabis and defaming. If you come out and say pé, "Ah, Ìyábọ̀, orí ẹ̀
Ẹ wo bó ṣe jòkó tó ó fẹ́ gbogbo òbó ẹ lẹ̀ ni.
That's you are insulting. You come out and say, "Ah, Ìyábọ̀, wèrè ni ẹ́," you are still insulting.
But ṣé rí ibi tó ti sọ pé ẹ̀yin tẹ́ ti wo fídíò ẹ̀ yẹn, ó ní tíyàn bá jáde tíyàn sọ pé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó wèrè ni ẹ, orí ẹ ò pé, ó ní yabbing nìyẹn. But the same person, ẹ ti rí pé àwọn tó sọ pé kí Ìyábọ̀ Òjó lọ fún psychological evaluation, wọn wrong yìí o. The same òun ló sọ pé how can somebody that is the same age range as like her children, báwo ni wọ́n ṣe máa wá sọ pé òun ò ní ọpọlọ? Ẹ jọ, ẹni tí ò ní ọpọlọ, sórí ẹni yẹn máa ń pè ní tó bá sọ pé orí èèyàn ò pé, ṣebí ẹni tí ò ní ọpọlọ lórí ẹ̀ ò pé. And she was mad pé bọ̀bọ́ yẹn sọ nǹkan yẹn sóhun. Ẹ rí i pé ó confuse Ìyábọ̀ Òjó, confuse gidi. Ìyábọ̀ Òjó confuse gidi. Ó kàn dẹ̀ ní, ó kàn ní oró yẹn, ó lè má wà conscious of nǹkan tó ń ṣe òun, but Ìyábọ̀ Òjó ní oró nú. Ìyábọ̀ Òjó ní ìwà pé tí adìẹ bá dani ní omi nù, ká fọ́ lẹ́yìn. You said that if somebody told you that your head is not correct, that that is a yabis. But the same you said again that Very Dark Man told you that ẹ ò ní ọpọlọ. That how can somebody who you can birth tell you pé o ò ní ọpọlọ? So kí la tiẹ̀ máa sọ fún yín, ẹ̀yin ìyá òṣòròǹgà yìí? Kí la máa sọ fún yín tí ò ní dùn yín? But you are saying more than that to people who are higher than you, who are in higher positions, who can lock you up with just a phone call.
Ṣé ti rí pé orí gẹ́ yìí ò pé lóòótọ́? Orí ẹ̀ ò pé.
You come out and say, "Ah, Iyabo, you stole, and I have confirmation." That is defamation. That is defamation.
No, it is not defamation.
You have to understand.
If somebody said, "Iyabo, you stole, and I have evidence." Yeah. If that person has evidence, it is not a defamation. It is not a defamation. It's a fact. Because there's evidence for it. Iyabo Ojo does not even know what she's saying. She doesn't know what she's saying.
And that the two is different.
Kò mọ iṣẹ́ tó ń ran yẹn, kò mọ jẹ́.
Somebody yab you, you yab them, and that is it. No. If you yab me, I can let it slide because you yab me. But if you defame me, I will not let it slide because I have worked so hard for my name for you And want to
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ wèrè? Ṣé ń gbọ́ wèrè? Ṣé ń gbọ́ wèrè? When I dey hear this mumu girl. I will always be making Naira Marley as a reference. It's a list of all the people that you have insulted or that you have almost spied you. But I'll be using him. Mama fi ṣe reference. So Naira Marley did not work for his name. Naira Marley did not work for his name. It is only Iyabo Ojo, Alice, that worked for her name. Alice in Wonderland worked so bad, so wickedly for her name. Lagos State government that you are always insulting, attacking, terrorizing, those ones did not work for their name. Asiwaju Bola Ahmed Tinubu did not work for his name. They didn't work for their name. Only Iyabo Ojo worked for his name. Everybody has to lick. Everybody have to lick Iyabo Ojo's feet because she worked for her name. Naira Marley that you wanted to be lynched did not work for his name. He got that name from you and your daughter. Orí ẹ̀ ti yí. Àwọn wo ni wọ́n ń support yẹ? Àwọn wo ni wọ́n ń support yẹ? You will have received more respect if you had overlooked all these things. You will have had more regards if your horse, your Polo that thinks is the Aba made mafia. You will have had you wà ní respect jù yìí lọ ká ní pé Polo shut up. How many times ló ti rí ọkọ Lizzy Anjorin tó máa jáde tó máa bá àwọn èèyàn ṣe wòtòwòtò? How many times ló ti rí? Pọ̀lọ́ tí ìdí ẹ̀ ti rọ yẹn, àbá àárí ìdí ẹ̀ nù ṣòkòtò tí ìdí ẹ̀ rọ bí ìdí kíní, ìdí àgbọ̀nrín. Ìyẹn ló jáde tó wá ń fòyìnbó burúkú báyé Facebook jẹ́. Àṣírí gbogbo yín máa tú. Ṣé rí regional government tẹ́yìn believe pé kò ní wáyé yìí, ó máa wáyé. Gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn á wáyé. Ìyábọ̀ Òjó, you are not politically endowed. Ó gọ̀, ó gọ̀, you ó gọ̀. I have worked for my name. I wish you people are seeing me, but I don't want to show. I have worked for my name. Who did not work for their name? Even Very Dark Man, you think he did not work for the Very Dark Man that he is? You think he did not work for that Very Dark Man that he is? To the extent gan, ó tún lọ ẹ̀yin náà lẹ gbé kinní ẹ̀ jáde. So who no work for name? You work for name. He didn't work for name before you people brought his Mandingo outside. Ṣé he no work for him name? He work for him name sóté ẹgbẹ́ kinní ẹ̀ síta, ẹgbẹ́ gbogbo ráúráwó ẹ̀ síta. You dey craze, dey craze. Karma is working on you, Iyabo Ojo. We no see what you do for Baba Ijesha time. Even though I did not support what the man did.
But at least tíyàn bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, irú nǹkan tó lóun ṣe yìí, you will not be doing it alatical way. You will not be doing it wípé, "Ah, ikú ni o, ikú ni o, ikú ni o." You will not be doing it that way. Ìwọ tó ń sọ pé wọ́n bá, do you think the police are this? Do you think the police are this? Did you think the police are dumb when during the Baba Ijesha own that you said if the police release him, you will buy him, you will sell your house? Now you want to come out and be cajoling us, using emotional blackmail on us. We say no to any emotional blackmail from Iyabo Alice Ojo. We say no. Stop letting yourself be used. Kò yẹn sìn. Stop letting yourself be used by àwọn ohun tí ò tó nǹkan. Very stupid thing.
Me without first even doing your proper investigation.
Na true. Ó máa rò pé àkó ẹ̀jẹ̀ ni.
You say The two main actresses that are on the front line fighting. Who are the two main actresses? It was Tonto and myself. You said me, Tonto, Sam Clef, and the rest of us, we had a group that we right now we have made 65 million. Who gave us the 65 million? Where was it donated to? Who collected it?
Approximately 65 million.
That is not an insult, Seun Kuti. That is a defamation.
Do you know it's not a defamation? Do you understand? Do you know where he got the information? Do you know if he got the information from Sam Clef? Was it not the same Sam Clef that told him that this thing is what they were doing then is not about justice for Mohbad? Do you know where he was getting his information from? Do you know if he had recorded audios, recorded voices? Do you know? So you cannot say it's a defamation. No. And if there was any defamation, it does not mean it's coming from him. It's not coming from him. Might be coming from Sam Clef and Co. That they have made money. Oh, sure you don't want to make money, ni? Sure you want to buy a poor person, ni? Do you know bóyá ó ní àwọn information yẹn? So nobody is defaming you. Nobody is defaming you. And if he was defaming you, as Seun Kuti has advised, why did you not sue him instead of taking him to the police station every now and then? Kí ló dé tẹ́ ẹ̀ sue ẹ̀? So that lawyer ló máa máa bá lawyer sọ̀rọ̀. So Iyabo Ojo, come and tell us what is biting you under your clothes. Come and tell us what is biting you under your clothes. Something is not all right with you. Is karma knocking at your door? You look exhausted. Like Polo Nyash. All the while where some people they yab, people wife also. You dey see their husband come out. You dey see their husband come out when they say they won't come fight. Let Paulo come and explain to us what brought him out. Because nobody say he even love you. Other one na the whole yourself, they open teeth. You know, sometimes the way where you dey open your mouth and they say now you look fake. You act more faker than your teeth. We know all these things now for show business now. Husband and wife go beat themselves for inside house. We go say that thing when I where we where they want you that the video wedding. You won't make me go alone. People will begin to raise our eyebrows. So let's go. Maybe we go together. Maybe we just go together. Maybe we just do that one. Make you know. We know how they roll. All those showbiz people. Now what you and Paulo they do? Inside house, fire they burn on too. Fire they burn on too. Polo is in love with Toke Makinwa. You don't know ni. We know. Ọ̀dẹ̀.
That is a defamation. That is a defamation. You cannot come online and accuse me of collecting money for everything I did.
During Mohbad's case, I spent my hard earned
You didn't spend shishi. You didn't spend shishi.
For all the petitions I wrote, over 20 something. My lawyer is there. I spent, lawyers are not cheap. They don't work for free. I spent my hard-earned money.
Petition no, wait o, ẹ dúró, ẹ dúró, ẹ̀yin èèyàn o. Petition against who? Against innocent Naira Marley. Petition against who? You wrote petition against who? Against Naira Marley. A petition on what? Ẹ yẹ kí n ka comment kan bẹ́ẹ̀. If you can see that show she did, she messed up and says some confidential information about Mohbad. Abi? But who was she writing I mean petition against? Who? She said 20 something petition against who? I don't me understand nǹkan tí ó ń sọ ńbẹ̀ yẹn. Honestly, mi understand nǹkan tó ń sọ. Òun kọ petition against tani? Against Naira Marley and wọ́n ní ó ń tọrọ owó ni o, onírọ́ queen mother àwọn apọkọjáyé. Ìyábọ̀ Òjó, come, you see, you need to be elaborative sometimes when you are talking. Who did you write petition against? You are writing petition to who? 20 something petition to who? To, you know, against who? And for what? On what? When this guy was alive and he was crying up and down, and your Polo came out and to tell us wípé nǹkan tí bàbá yìí sọ fún òun, nǹkan tí bàbá yìí sọ fún òun nìyẹn. Why did you not write that petition? You started write petition after his demise. I don't get. Your lawyer is there. Did you write petition to your lawyer or you write petition to who? Kò yé mi o, Ìyábọ̀ Òjó. You don't need to be lying to the public o, because everybody is not illiterate o. Everybody is not illiterate. Ta ló ń kọ petition against? And irú petition wo ló ń kọ? Stop lying. Stop lying. Stop using emotion. So and now that Seun Kuti has replied you, wípé gbogbo nǹkan tó ń ṣe nígbà yẹn, wípé kò kí ń ṣe fún justice for Mohbad. Maybe we should wait and hear your own response, because it's gonna be messy. It's gonna be messy. Because when you are talking, people are picking points. And you are not a good talker like that. Oh, kì í ṣe good talker bẹ́ẹ̀ yẹn. Gbogbo adára dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ sísọ yìí ó hard gan. Ọ̀rọ̀ sísọ ó hard gan. 45 years old. Look at your face on that video that you did. You are 45 years, you are exhausted. 45 years old. Pẹ̀lú pé o tẹ iná tó wà, gbogbo iná tó wà nù ibẹ̀ yẹn, pẹ̀lú pé o tún lo filter. Look at a 45 years old. You look exhausted. Ìyábọ̀ Òjó. You look exhausted. Something is wrong with you. You need some bed rest, woman. You need some bed rest. Má yẹ káwọn èèyàn kó ẹ sí yọ́yọ́. Kò yẹ, má yẹ káwọn èèyàn kó ẹ sí yọ́yọ́. You don't know. Ṣebí ńgbà táwọn Ìgbò bẹ̀rẹ̀ pẹ̀lú Very Dark Man, òun náà believe pé òun ti wà ní paradise, ló believe pé àwọn èèyàn like òun, àwọn èèyàn ṣe kíní kan. Àti at the end ńkọ́, ẹ wo iye àwọn tí wọ́n jáde fún. Ẹ kàn lè máa rò pé maybe wọn kì í wo show mi ni. Wọ́n ń wo show mi mọ̀nàkàì. Wọ́n ń wo show mi mọ̀nàkàì. Show méjì tí mo ṣe yẹn, ó wà ṣẹ́rí. Wọ́n rí Obi Cubana gangan rí, Ìyábọ̀ Òjó rí, Bàbá Jẹgẹjẹgẹ rí. Ìgbà tó ń kọ́ bẹ̀rẹ̀ wo orí burúkú yìí, ẹ mọ bọ́ ṣe bí wọ́n ṣe rọ́ jáde bí eṣinṣin ni. Wọ́n rọ́ jáde ni tó bẹ̀rẹ̀ sí ní bíi pé wọ́n ti rí egbò kan tó fẹ́ kùn tó fẹ́ jẹ.
After 1 or 2 days, ẹ wo bí gbogbo wọn ṣe pamù bí iṣó. Wọ́n pamù bí iṣó ni. So go and get a life. Not to abeg, go and get a life, jare. Go and get a life. O kọ petition, o ṣe kíní kan, o petition. Ta ló ń kọ petition sí? Kí ló ń kọ nínú petition? That they should arrest Naira Marley. They should arrest Sam Larry. They should not let them out. They should not do this and this and that because now your papa get the world. Ọmọ Bill Gates. You spend your money. You spend nothing. You didn't spend nothing.
I went back and forth police stations.
Yeah, because you want to.
Hard-earned money seeking justice for that boy. I didn't just sit on social media and rant.
You were not seeking no justice.
I'm not one to want to fight for justice and sit on social media. Social media is for you guys to just follow up on the story, to create awareness.
Ọdẹ.
But it's taking the right step, which is pursuing it with the law, evidence, and everything, is what you use. You cannot come online, defame people without having proof or doing your proper investigation. Seun Kuti, there is a difference between yabis and defamation. And you know it.
Nobody defame you.
Twisting words.
Nobody defame you, Iyabo Ojo. Nobody defame you.
Stop twisting words.
Nobody defame you. You were the one that defamed people.
They collected money. Oh, they are doing it for clout. Oh, they are doing, even if you say they are doing it for clout, all that one is still insult. Ìyẹn tiẹ̀ ṣì lọ. But you cannot come and defame my character.
Yeah, but you can come and defame other people's character. Ṣé ń gbọ́? You can defame other people's character.
And at the end of the day, what happened?
Tó bá yẹ pé sane world ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, Ìyábọ̀ Òjó will be in jail. Honestly. Ìyábọ̀ Òjó and Polo will be in jail. Tó bá jẹ́ pé same country ní Ìyábọ̀ Òjó, Polo, Cubana Chief Priest, Davido, gbogbo àwọn people yẹn máa wà ní prison. Wọ́n máa wà ní detention tó bá jẹ́ pé same country ni. But because Nigeria is acting like it's a banana republic, that's why somebody will, like Iyabo Ojo, will come out and be making noise, will be talking rubbish. And people will think, oh, Queen Mother, oh, is talking, oh, she has tried, oh, she has done this, oh. You have not tried nothing. You have not tried nothing. Bó ṣe promise yìí pé you are going to sell your house to ensure wípé Bàbá Ìjẹ̀ṣà pé ó lọ sí prison. The same thing you swore that you are going to spend your last penny to ensure pé Naira Marley goes to prison. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. And nobody send you message. Ìwọ ló mọ nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri. Ìwọ ló mẹ̀sán tó fẹ́ gbà lọ́wọ́ everybody. So you were not doing it for Mohbad. You were doing it for yourself. You were using Mohbad to chase clout to ní. You were using Mohbad's demise to chase clout to ní. You were not doing anything for Mohbad. Because I am sure wípé bí wọ́n ṣe wọ́n máa pè é nígbà tí Mohbad ṣaláìsí. Kò dẹ̀ possible wípé kí ìwọ bá bàbá Mohbad sọ̀rọ̀ pé ẹ gbọ́dọ̀, tí n bá gbọ́ pé ẹ sin ọmọ yẹn, tí n bá gbọ́ pé ẹ sin ọmọ yẹn, a fẹ́ mọ ikú tó pa ọmọ yẹn. Mo sọ ẹ pé tó bá sọ yẹn, bàbá Mohbad ò ní gbé ọmọ yẹn lọ sin. So don't come here and ṣẹnu bí ẹnu ìṣó. Má come and ṣẹnu bí ẹnu pẹ́pẹ́ yẹn kó wá believe pé ó fẹ́ máa blackmail wa emotionally. You did everything for your own agenda burúkú ẹni. Because all the while you were making all that noise, there was nowhere I heard you mention Cubana Chief Priest wípé òun ló rí bọ̀, ó pẹ̀lú àwọn tí wọ́n rí bọ̀ yẹn last. There was nowhere you mentioned in your mouth wípé the money that Davido sent, what was that money for? Why did Davido not tell the father not to bury the boy? Oh, pé orúkọ àwọn people yẹn for once.
Ó pe orúkọ wọn. You stayed under G, cooking, cooking everything, gave contract. Ẹgbẹ́ contract fún bọ̀bọ̀ yìí ni. Ẹ gbé contract fún ẹ̀yin lẹ sọ fún yín pé kó wá sọ pé kán mú DNA wá. Ìwọ gangan, ìwọ gangan, ìwọ gangan ni mo suspect pé ó máa sọ ọ̀rọ̀ yẹn pé kí wọ́n mú DNA ọmọ Wùmí wá. Ìwọ ni, ìwọ ni. I suspect you that you are the one. So don't come and be lying to us. Don't come and be trying to shut Seun up. Ó ti sọ fún ẹ náà pé tí pé ó lóun dúró de the right time kóun náà wá ṣẹnu kólóbó, kóun náà wá sọ̀rọ̀. Ó lóun dúró de the right time. Ẹ̀yin èèyàn játi-játi yìí, ẹ fẹ́ kí Nàìjíríà go regional. Nàìjíríà máa go regional. Now they want to Peter Obi want to start with, they have to release Nnamdi Kanu. They have to release Nnamdi Kanu. Peter Obi should go to prison and release Nnamdi Kanu. Orí gbogbo yín ò pé.
Quickly rush and bury him. They have taken out everything they want to take out from his body to run an autopsy.
Thank you, Mr. Tunde Odunshoti.
And they said, the government said, "We've taken what we need, they should go and bury him." If they want to do a DNA test or anything, it is not the corpse now that they're going to use. It's what they have taken out of him that they might use if they have to. If they have to.
Ìyábọ̀ Òjó, you are exhausted.
So much distractions when we were pursuing this case. Some people who had issues with me because I'm close to certain people started dragging me. Some people who, because we had issues before, started dragging me. Everybody started confusing the whole thing. But he came out and he defamed my character. And when you came out, I sent you a message because I have a lot of respect and regard for you.
Ṣé ń gbọ́?
But I still saw another
Ṣé ń rí correct gbé moralism, blackmailing?
I went and we reported him. Because he came out and he said to me, two failed actresses, blah, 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 blah. And you see, we all react differently. Mo ṣe wà yìí, I'm a very nice person. But I have my tempers when I'm angry.
Tell us.
And I'm a Yoruba woman.
Now true, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ọmọ tí mo lè bí lọ́mọ.
Ṣé ń understand nǹkan tí gẹ̀yìn ń try láti ṣe? Ó fẹ́ káwọn èèyàn accept òun by thunder, by fire. Ó fẹ́ káwọn èèyàn accept òun by thunder, by fire. I'm a Yoruba woman. This was the person tó jáde. She was proudly telling us how very un-Yoruba she was. How very un-Yoruba she was. Don't try that sọ fún àgbà yẹn nísìnyí, all of a sudden, I'm a Yoruba woman. You are not a Yoruba woman. You are not a Yoruba woman. Tó bá jẹ́ Yoruba woman ni, eh? O ò ní support Peter Obi, o ò ní máa ṣiṣẹ́ against Yoruba man. O tiẹ̀ lè support Peter Obi tó bá fẹ́ support Peter Obi, but o ò ní ṣiṣẹ́ against Yoruba man. O ò ní ní ìṣèdú ọ̀dá àfẹ́ pé Yorùbá man ò gbọ́dọ̀ wọ ìjọba. O ò ní ṣe yẹn. So we don't see you as a Yoruba man. You are Igbo. O ti sọ, you are Delta, you are Edo, you are Igbo, you are this and that. So we release you. Go. Go.
Àpò mi máa rán padà sílé ni. When a child that I can give birth to insults me, I will send you back to your mother.
Wọ́n ní Very Dark Man is 27 years old. Iyabo Ojo is 45 years old.
You can never see my son come on social media.
I think she's 47.
Anybody's mother of Neither my daughter.
Anyway.
Because I raised them well.
You didn't raise them well.
You can pass your message across without insulting anybody. Activism did not start today. Activism.
Ṣe rí nǹkan activity.
It has been.
Anyway, ṣe rí gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó wá ṣe ń bì báyìí, eh? It's a mixture of everything. Mixture of everything.
This girl is like, she's confused. She is in pain. She's regretting what happened. You understand? And she's also regretting what she and her daughter did together. You know, she either together or separately, but she's regretting it. And now it could be that she's even realizing that Baba Jegejege has been using her. Baba Jegejege has been using her. You know, gbogbo nǹkan yẹn mix àdàlú gbogbo ẹ̀ ní. Àdàlú gbogbo ẹ̀ ní. And it's like also that this is even the genesis of her being used. Ó ti tún ṣiṣẹ́ fún 2027. So àdàlú gbogbo ẹ̀ ni mo rí lára ẹ̀. Kò yẹ yín sìn. Àdàlú gbogbo ẹ̀ ni. Because Iyabo Ojo of all people should not be regretting that somebody is defaming her or somebody is blackmailing her. Because this is what she did for a living herself. Nǹkan tó ṣe for a living nìyẹn. If you support somebody that defames people, you are also a defamer. Ìyábọ̀ Òjó, ó mọ Tonto Dikeh. Tonto Dikeh, according to Tonto Dikeh, ó mọ ẹni tó jẹ́ gist lover. Ìyábọ̀ Òjó ti deny. Àwọn èèyàn ní Ìyábọ̀ Òjó ní gist lover, àwọn oh, but òun ti deny ẹ̀. But Tonto Dikeh mọ ẹni tó, ó mọ ẹni tó jẹ́ gist lover. Ìyábọ̀ Òjó dẹ̀ mọ Tonto Dikeh. Definitely Ìyábọ̀ Òjó náà máa mọ ẹni tó jẹ́ gist lover yẹn. Àkòdẹ̀ síyàn tó defame èèyàn jù ní ilé ayé yìí ju gist lover lọ. So how can Iyabo Ojo of all people be crying that somebody is defaming somebody? Somebody is defaming her. Do you not know how much Gistlover is defaming people? Why have you not exposed Gistlover? Why have you not exposed her? Abi him? If that person is not you. You said you are not making money with all your skits. You are not making money with the restaurant, from your restaurant, abi with your restaurant. So where are you making money from? Definitely people who call you Gistlover, they have a reason for calling you Gistlover. You must be making money through Gistlover. You are looking older than your age, Iyabo Ojo. If you are 45, man, you are looking too older than your age. So give yourself a rest. Don't come on out and be lamenting, because you have done what you are accusing a very dark, very black, dark man now. Very dark black man. What you are accusing him of, you have done it to Naira Marley, who was your good friend. Very Dark Man did not wish you pé kó kú now, but ìwọ wish Naira Marley pé kó kú ni. Ó wish ẹ pé kó kú ni. So what goes around comes around. You have to live with it, and more is coming. More is coming. Ṣé rí gbogbo òṣì tí ìwọ tó ń bá àwọn Ìgbò ṣe yẹn? Ṣé sórí ìjọba tó wà nílẹ̀ yìí, àwọn yìí tó ń tẹ̀ wá ń gbòòrò ayé ń sìn, ò lè jẹ lọ. O ò ní lè jẹ lọ, Ìyábọ̀ Òjó. O ò ní lè jẹ lọ. Karma will hook up with you. Fún nǹkan tó tẹ̀ ṣe fún Naira Marley yẹn, eh? Karma will hook up with you in a very bad way. Because ká ní pé Naira Marley wà lẹ́nu gbogbo òṣì tó ṣe yẹn ni, he will be resting in peace by now. He will be resting in peace by now. So please, we don't care what, you know, don't sell that cook and bowl story to us. Don't sell that cook and bowl story to us. You were not for justice for Mohbad. Everybody knows that you were not for justice for Mohbad. Tó bá wà fún justice for Mohbad ni, bàbá ẹ̀ ò ní lọ síbẹ̀ yẹn. Bàbá ẹ̀ ò ní lọ síbẹ̀ yẹn. And I want to repeat this.
Diagnosis tèmi rí ní orí ẹ̀, Ìyábọ̀ Òjó, mo fi pé because it's this same period tí nǹkan tó ló ṣe mọ́mísí ẹ̀ tó ṣẹlẹ̀ sí, and with what I am, how I'm looking at you, ó dàbí pé hereditary ní nǹkan yẹn, ó ti ń ṣẹlẹ̀ sí ìwọ náà. Better go and look after yourself. Better go and look after yourself. With all the filter, okay, you look older than me. Bẹ́ẹ̀ ni, with all the filter, you look older than me. I just look for this fine picture that the way they don't work on, they don't work on well well. I put them out for you. May you not think say we won't destroy you. Now, ẹ jẹ́ ká take yín back to memory lane kí ẹ gbọ́ nǹkan tí bàbá jẹgẹjẹgẹ ṣe ń bì báyìí.
I think I'm the person even who caused all this wahala. Because if I didn't took Mohbad to London or UK, I don't even know whether all this. Because I think.
Oh, so you were the one that took him to the show in the UK?
Yes. So I think whole thing when they see all the, because after the UK, he got a show, he got a show in Greece, have a European tour, start having all these opportunities again. I feel so sad because
Ah, Oga Polo, thank you for at least before that boy buy him go abroad. Public.
The boy has been abroad before o.
I'm saying a thank you to you.
Ṣẹ́rí níbí báyìí, wọ́n ti sanwó fún èyí ọ̀dẹ̀ tó pe rẹ̀ ní èyí ọmọ Romania yẹn, wọ́n ti sanwó fún because there is this video tí Mohbad sọ wípé òun ti lọ abroad rí. Ó ti lọ abroad rí o, but ẹ rí bó ṣe ń pariwo, ó ti mọ̀ pé ọ̀dẹ̀ ni most of Nigerians, àwọn youth yẹn, ó rí wọn as ọ̀dẹ̀ wípé thank you for taking him abroad, kìíní kan, thank him for kìíní kan kìíní kan. Ibi tí bàbá jẹgẹjẹgẹ ti jáde tó lọ ń defame, diplomatically, ó defame Naira Marley. So ìwọ Ìyábọ̀ Òjó wá ní guts láti jáde láti àwọn sọ pé èèyàn kan ń defame ẹ̀. Ẹ yẹ ká gbọ́ tán jàre, kó máa lọ.
I love music. I love his music. The time I
You, Oga Polo, if you hear that boy statement, the boy commend you for his statement.
Ẹ mọ voice ẹni tẹ́ ń gbọ́ yẹn, voice ẹni tí ẹnì kejì tẹ́ ń gbọ́ yẹn ni èyí ọ̀dẹ̀, kí tẹ̀ lórúkọ ẹ̀ o, man tó wà lájégúnlẹ̀ yẹn. Àṣé o lè ní wèrè. Mo tẹ̀ ní máa ṣe ṣó ẹ̀, mo kàn ṣáà gbàgbé ni. Daddy Showkey, Daddy Showkey confess nínú interview wípé ó lè lòun, òun máa ń digun jalè ní. Irú àwọn ẹ̀nà wá jáde tí wọ́n ń defame ọmọ Yorùbá àtàtà. Irú àwọn yẹn ni wọ́n jáde tí wọ́n fẹ́ kí wọ́n lu ọmọ Yorùbá Naira Marley pa, òun àti Sam Larry. Tá bá tiẹ̀ ní pé Sam Larry àbí nǹkan kan, wọ́n ìyẹn ṣe nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, ṣé ó yẹ kí àwa lose, ó yẹ ká wá lose àwọn ọmọ wa bíi méjì àbí mẹ́ta ni torí pé ìkan kú, àwa lose another méjì? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? No, I don't support that. Daddy Showkey confess, ó ní olè lòun to the extent ibi tó ti lọ jalè, Ọlọ́run ló mọ iye èèyàn tí Daddy Showkey àti pa. Ibi tó ti lọ jalè, ìkan, one of the gang member, wọ́n sun níṣojú Daddy Showkey, wọ́n sun pa. Daddy Showkey ló sọ bẹ́ẹ̀, mo ní fídíò yẹn. Irú àwọn èèyàn máa attack àwọn èèyàn, àwọn ọmọ tiwa. Irú àwọn èèyàn yẹn máa attack àwọn èèyàn tiwa. Ẹ wo gang up yẹn, wọ́n fẹ́ bà Yorùbá music industry jẹ́. Ìyábọ̀ Òjó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ yánmírí kí wọ́n bà Yorùbá music industry jẹ́. They couldn't tolerate it, they couldn't stand it, they couldn't take it wípé gbogbo àti Grammy ni o, àti gbogbo trophy tí wọ́n gbà lórí music yìí, Yorùbá ló ń gbà. They couldn't stand it. Somebody was asking me, "Madam, why are you supporting black man? Shebi you have a" Yes. When he was doing with them, I said it there. I told him, I said, You better continue to be licking their backside, because the day you stop licking it, they will deal with you. Because that is Igbo characteristic wọn nìyẹn. Wọ́n wá kóra wọn jọ sí ọ̀dọ̀ Daddy Freeze, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣọ̀tẹ̀ àwọn Yorùbá wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ̀tẹ̀ àwọn Yorùbá, wọ́n fẹ́ bà gbogbo everything Yorùbá jẹ́. Ìwọ Ìyábọ̀ Òjó wá fi pé kámà ò ní ba tiẹ̀ jẹ́, kámà máa ba tiẹ̀ jẹ́, òṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kámà máa ba tiẹ̀ jẹ́. Tí kámà bá mọ àdírẹ́sì ẹ̀, á fún kámà ní àdírẹ́sì ẹ̀. You are a very stupid girl. You better hands up now before it's too late.
Yes, one of the video, the boy said that they were trying to convince the person that took him to drop him from that show.
The funny case about this guy is
Ẹ ṣe ẹ rí i pé irọ́ ni wọ́n ń pa ń bẹ̀ yẹn. Ó ní they were trying to convince the person that took him to that show to drop him. Who was trying to convince? Àwọn Ìgbò ni wọ́n ṣe gbogbo iṣẹ́ yẹn o. Àwọn tún gbé mi jáde níbí báyìí. Anyway, mò ń bọ̀ ná, màá get ẹ̀ ń sí fídíò yẹn sá lọ. Fídíò yẹn sá lọ.
You know me when I make up my mind, because my my Platform that this year for One Africa UK is just to have the old school and the new school.
No, mo ti get ẹ̀ padà.
So when I start looking at the old school and the new school, and I said, "Where is Mohbad? What's going on with Mohbad?" Because there is nothing is.
Na true.
So I called him. He didn't pick. Finally, he picked. So and we start talking. I said, "What's going on with you? Are you still with? What's really happening?" So he started telling me, Baba,
The only person that will have called that he should not take him cannot be Naira Marley. Torí Naira Marley ní ìfẹ́ Mohbad. Ó ní ìfẹ́ Mohbad gidi gidi. Ó ní ìfẹ́ Mohbad gidi gidi. Ẹ gbọ́ iye tán ní Naira Marley máa fi ń gẹrun fún Mohbad ni. Ẹ gbọ́ ni. Ẹ gbọ́ ni. Bábà tí ó ń gẹrun fún Mohbad, ẹ gbọ́ iye tó sọ pé òun máa ń gbà ni. Ẹ wo, ẹ yẹ ká ṣáà fi ṣó yẹn lẹ̀. Nǹkan tí ẹ̀ ń gbọ́ lọ yẹn, anybody tó bá fẹ́ ká tún wá ká, because torí time ṣe rí pé nǹkan yẹn ti ń gùn jù. Ẹ bá fẹ́ ká tẹ̀ wá fi òun gangan, audio yìí gangan ṣe show ni, ẹ fi comment yín sílẹ̀, à tún wá other audio ibi tí wọ́n ti ń ba àwọn èèyàn wa jẹ́, à tún wá fi sọ̀rọ̀. So this was when Paulo went on Daddy Freeze's show, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó bẹ̀rẹ̀ sí ní ba Naira Marley jẹ́. Daddy Showkey tó jó lè, tó jẹ́ adigunjalè, tó yẹ pé Ọlọ́run nìkan ló mọ iye àwọn olówó wa tí Daddy Showkey ti pa. Daddy Showkey yẹn ló wá ní guts láti sọ pé òun ní idea láti fi ba èèyàn kan jẹ́, láti fi criticize èèyàn kan. Ẹni tó yẹ pé tó bá yẹ pé ìlú tó dáa ni, ó yẹ kí wọ́n lọ gbé Daddy immediately tó make interview yẹn, ó yẹ kí wọ́n lọ gbé Daddy Showkey ńlé ni, kàn sọ fún wípé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ fẹ́lifẹ́li, sorry. Ó yẹ kán lọ gbé Daddy Showkey ní, but police is not doing their job. Gbàtọ́ yẹ pé idiot ní sọmọ, idiot ní irú police NPF gan, wọ́n ń ṣe bí idiot àwọn NPF yẹn. Ó yẹ kán gbé Daddy Showkey ní fún interview tó make yẹn, tó give yẹn. Ó yẹ kán gbé Daddy Showkey immediately ni. Let us know how many people tí wọ́n ti pa. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn tí ẹ wá wò wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yẹn. Kò yé yín, ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gé, ẹ bá wa gé, àwọn ò mind. Ẹ kàn fi topic tí ó make sense lé lórí ni. So Ìyábọ̀ Òjó, nobody is blackmailing you. Nobody is hating on you. But the truth here is that sórí ibi tí o fẹ́ lọ yẹn, àṣírí ẹ máa tú dì mọ́ ni. And you saying wípé very Dark Black Man, wípé òun ni ó kọ́kọ́ tú àṣírí òun báyàn sùn. Irọ́ nìyẹn. You see stories like this, like this kind of story pé people do two some or they do three some yìí, ó máa ń spread gidi, ó ń spread gidi. Wọ́n dẹ̀ ní ẹni tẹ́ bá ṣe ló kọ́kọ́ sọ síta. Kò dẹ̀ pé orúkọ ẹ̀ nígbà tó sọ ibi tẹ́ bá fi mọ̀ pé nǹkan yẹn òótọ́ ni. Kò pé orúkọ ẹ̀ nígbà tó sọ, but ìwọ nǹkan ó mọ̀ wípé òótọ́ ló ń sọ. Ṣé ẹni olówó mòwe ara ẹ̀? So ó wá plan wípé ó máa bà tiẹ̀ jẹ́, ó plan wípé ó máa kú ni. Nǹkan tó yẹ pé ó yẹ kó ti ṣàlàyé bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, kó ti jáde, kó ti ṣàlàyé pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. That does not mean you cannot love your daughter. Ìyá òṣì nìkan nínú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sọ máa sọ pé òun ti ọmọ òun síta. No, you still love your daughter. Shit happens. Ká ní pé ó ti sọ́ngbà yẹn ni, by this time àwọn èèyàn mìíràn ti mú nǹkan míì sọ, but nísìn wọ́n ti fẹ́ wú that same thing tí wọ́n ń believe wípé wọ́n máa wú jáde. Ọmọ àlè, aya bàbá jẹgẹjẹgẹ. Orúkọ yẹn tiẹ̀ fit, ó fit yín. Orúkọ yẹn fit ẹ̀. Olórí burúkú nígbà tó máa shut up ẹnu èyí pọ̀lú yẹn, tó máa shut up ẹnu ẹ̀, á máa fòyìnbó burúkú, á fi máa fọ́ àwọn èèyàn lórí. Wetin be the essence? Who get respect for one foolish old man wey get money, wey no sabi book? You get who get time for that one? Tẹ́mi bá fẹ́ rú ẹ̀, máa fẹ́ bully ẹ̀ pa. Òṣì olódo. Ẹ ṣé jàre ẹ̀yin èèyàn, kẹ́ take care. Ẹ ṣé tí ẹ wá wò wá. Kẹ́ take care. Àárí yín ní ọ̀la or next. Thank you very much and have a good night. Bye.